Ó mà ṣe o, èèyàn 18 jóná kú nínú ìjàm̀bá ọkọ̀. Gbogbo èrò 18 tó wà nínú ọkọ̀ akérò kan ní àjọ elétò ààbò ojú pópó nílẹ̀ yìí, Federal Road Safety Commission, ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu ti kéde pé wọ́n jóná gúrúgúrú kọjá dídámọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ lágbègbè Ozaila nítòsí ilé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn àwọn akẹ́kọ̀ọ́ The University of Nigeria Teaching Hospital tó wà nípìnlẹ̀ Enugu lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹjọ oṣù kẹrin yìí. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 8:30 alẹ́ níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Toyota Hiace elérò 18 kan tí nọ́mbà rẹ̀ jẹ́ NKE 522 XA àti tirẹ́là Mercedes kan tí nọ́mbà rẹ̀ jẹ́ AAA 285 XT tó kó sìmẹ́ǹtì ló sọ lu ara wọn lórí eré. Àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé pé níṣe ni tirẹ́là tó kó sìmẹ́ǹtì yìí fi ọ̀nà tirẹ̀ sílẹ̀ tó sì lọ́ọ́ kọjú sí mọ́tò Toyota yìí tó ń bọ̀ jẹ́jẹ́ tiẹ̀. Enugu la gbọ́ pé tirẹ́là yìí ti ń bọ̀ nígbà tí bọ́ọ̀sì ń bọ̀ láti Abia nípínlẹ̀ Abia ní tiẹ̀. Báwọn ọkọ̀ méjèèjì ṣe sọlù ara wọn níná ṣẹ́yọ lójijì tó sì jó mọ́tò méjèèjì pẹ̀lú gbogbo èrò tó wà nínú wọn ráúráú. Èrò 18 tó wà nínú Toyota náà ló jóná gúrúgúrú. Dẹ́rẹ́bà tirẹ́là yìí nìkan ni wọ́n ní orí kó yọ tí wọ́n sì sáré gbé lọ sọ́sibítù tó wà níbi tó ti ń gba ìtọ́jú pàjáwìrì lọ́wọ́ báyìí. Agbẹnusọ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ojú pópó, Federal Road Safety, nípìnlẹ̀ ọ̀hún, Bisi Kazeem, sọ pé nítorí báwọn òkú náà ṣe jóná kọjá dídámọ̀, níṣe ni wọ́n sin gbogbo wọn papọ̀ sójú kan náà. Ó fi kún un pé eré àsápajúdé wà lára ohun tó ṣokùnfà ìjàmbá náà àti pé alẹ́ tó tún jẹ́ ni wọn kò ṣe tètè rí ara wọn kó tó di pé wọ́n kọlu ara wọn. Ó wáá gba àwọn èèyàn nímọ̀ràn pé kí wọ́n yẹra fún rínrin ìrìn àjò alẹ́ nítorí ewu tó pọ̀ ló rọ̀ mọ́ ọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.